Wọ́n làwọn kọ obìnrin sílẹ̀, àwọn ọmọ kéékèèké sì wà lọ́wọ́ rẹ̀, kò yí àwọn bó làwọn ti ṣe o. Ṣé owó táwọn bá ń fún owó àti tọ́jú àwọn ọmọ ni àbá ti tọ́jú òǹgá alára? Kò sí tọ́kàn yín pẹ̀lú rẹ̀ mọ́, kìí ṣe ìyàwó yín mọ́, ntí ń jẹ ntí mu kọ̀ọ̀kan yín. Àyàfi tó bá pọ̀ ọmọ kan bẹ nínú àwọn ọmọ tó gbé lọ, tó jẹ́ ọmọ kékeré tí ń bùkátà àti máa mú yàn. Ẹ̀wọ̀n kí n tó ń bá jẹ náà ni ó di eŋti ọmọ àrùn náà lọ láti fọmọ lọ́yàn. So ẹ fún lówó tí ó fi máa tọ́jú ọmọ pẹ̀lú ẹ̀mí wípé tó náà fi máa jẹun, tára rẹ̀ ó fi mókun, tí ó fi lè máa fọmọ lọ́yàn tó máa bùkátà. Tó bá di pé wọ́n ti wọ́n ọyàn lẹ́nu ọmọ, owó tí ó fi máa tọ́jú ọmọ nìkan só ńlẹ̀ máa fún. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. Àmọ́ tó bá pẹ́ ṣe sùúrù ẹ̀kọ́ lẹ̀, kò bá ti dáa jù fún yín. Gbogbo ètò ẹ kó sí ní ìsìn, ẹ bá ti kó sínú ẹ̀, ẹ̀yin náà rí i pé àsìkò tó jẹ́ ìyàwó yín ọ̀tọ̀, àsìkò tó ẹ kọ́ lẹ̀ ní ìsìn ẹ tó bẹ́ẹ̀ sakọ síta ni, ó tó bẹ́ẹ̀. Tó bá pọ̀ ọmọ tì fún ọmọ lè kú. Bẹ́ẹ̀ ni tọ́mọ bá wà lẹ́nu pé mú àyàn tí ó sì gba nǹkan mi, wàláhì ọmọ lè kú. Torí ẹ máa ro dáadáa o, torí pé o ti jọ́kọ́ tó lè kó obìnrin lẹ́ ẹni ha o, má kọ́ lẹ́ ẹni ha o. Rántí pé Allah ọlágbára lórí wa ju bá a ṣe lágbára lórí àwọn ìyàwó wa lọ.